الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Bismillah wassalatu wassalamu ala rasulillah. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti gbogbo yín tí Ọlọ́run bá fún yín láyè láti lè máa bá wa ká lọ nínú tafsiri Al-Qur'an. Àyà tí a fẹ́ wá mẹ́nu bà ní àyájọ́ tòní nínú Suratul Baqara náà ni tí Ọlọ́run bá ti ń ṣe àlàyé fún wa, tọ́lọ́run tí wọ́n ń sọ pé A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Fadhkuruni ankurkum washkuru li wala takfurun. Fadhkuruni ankurkum. Mushakala ni wọ́n ń pè yín. Mushakala. Èyí tó jẹ mọ́ tọmọ ènìyàn ó yàtọ̀ sí èyí tó jẹ mọ́ tọ́lọ́hun. Ọlọ́run bá ní udhkuruni, ẹ̀yin èèyàn, udhkuruni, èmi náà gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ lọ́lọ́run, adhkurukum. Fíìlì kan náà ní àmọ́ túmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú wá. Udhkuruni fíìlì zakara ni mina zikiri àti zukuri méjèèjì náà ni. Kí wá ní zikiri? Ọ̀rọ̀ mọ̀ pọ̀ lára rẹ̀. Udhkuruni, ẹ̀yin ọmọ ènìyàn, àkọ́kọ́ ẹ ṣèrántí mi, ẹ ṣèrántí kíni? Àkọ́kọ́ mẹ́, ẹ fahọ́n yín, ẹ fọkàn yín fi gbà mí gbọ́ lọ́lọ́run, fi máa rántí mi lọ́lọ́run. Záàtì Ọlọ́run ọkàn kan ò lè mọ̀, kò sì sí ní tó lè gbé e dání, kò sí nǹkan kan tó lè gbé e dání, àmọ́ kàn nìkan ló ní kápá àti máa rántí bọ́lọ́hun ṣe tó. Tọ́ ọkàn yìí yóò máa wá, yóò wá gbà fọ́lọ́hun, yóò máa wá ṣèrántí azamatala bọ́lọ́hun ọba ṣe tó. Iṣẹ́ tọkàn fẹ́ ṣe zikiri ọkàn ní pé kọ́kàn kó máa rántí títóbi Ọlọ́run, kó máa wá wò wípé kò sí nǹkan kan tó lè ṣe tiwá Ọlọ́run, kò sí, kò sí, àfọkàn nìkan ló lè kó, ló lè wo bọ́lọ́run ṣe tó. Ǹjẹ́ iṣẹ́ àtọ́kàn fẹ́ ṣe nínú zikiri ni wípé kọ́kàn máa rántí, máa wo títóbi Ọlọ́run. Tọ́ yóò máa wo títóbi Ọlọ́run, kò mọ níbẹ̀, yóò máa wá wo títóbi àwọn àmì Ọlọ́run, àwọn àmì Ọlọ́run, àwọn àmì Ọlọ́run tí ń tọ́ka sí títóbi Ọlọ́run àtàṣọ Ọlọ́run. Àzíkiri ọkàn nù ní sáìdì kan. Ahọ́n náà ní zikiri tiẹ̀ tóun náà ó ṣe ni wípé ahọ́n tiẹ̀ òun ó máa wá ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wallahu akbar wala hawla wala quwwata illa billah. Ahọ́n máa ṣàfọ̀mọ́ Ọlọ́run, ahọ́n máa ṣèmọ́tótó fọ́lọ́run, ahọ́n yóò máa gbé Ọlọ́run ọba tóbi.
Ahọ́n yóò máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ahọ́n yóò máa ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo èyí wọn náà ní wọnú zikiri táhọ́n láti máa ṣe tí ò sì gbọdọ̀ dá dúró nígbà kan. Ahọ́n máa wá ṣe tiẹ̀, gbogbo eríkèéríkèé ara náà ó máa wá ṣe zikiri. Èwo ni tí eríkèéríkèé ara? Gbogbo ìwà tó bá wá ń hù tó fi ń tẹ̀lé Ọlọ́run, tó fi ń tẹ̀lé òfin Ọlọ́run, tó fi ń mọ èyí tí Ọlọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ àti èyí tí Ọlọ́run ṣe léwọ̀, olórí zikiri mọ̀ nù. Tí mẹ́tẹ̀ẹ̀ta ò bá wá pé lọ́dọ̀ rẹ, àzíkiri rẹ ò tí ì dúró dáadáa. Táhán tí bá ń ṣe tẹ̀síbíh tọ́kàn kò bá wà muwafiqan lérí tí ahọ́n ń ṣe, àzíkiri táhán kò ní mínì. Tí ara náà tá a bá fi wá ń ṣiṣẹ́ kan, tọ́kàn kò bá ṣe déédéé máa ń tí kò bá máa ní ìtìkọ́ọ̀dì sí ń tára ń ṣe lẹ́ni tó fi ń sọ wípé òun fi ń wá tọ́dọ̀ Ọlọ́run, ń tára ń ṣe tá à ń fi eríkèéríkèé ṣe kò nítumọ̀. Tá a bá tún wá ń sọ̀rọ̀ tí ń lòdì sí ń tà ń fara ṣe níṣẹ́, kò jẹ́ zikiri mọ́. Fadhkuruni, ẹ ṣèrántí èmi Ọlọ́run. Naam, nígbà ẹ bá ń bẹ nínú ilé kókó, nínú ìpọ́njú tí gbogbo ẹ̀ dàrú sí yín, tẹ́ wọ̀ tún tẹ́ wò sí, tẹ́ mọ bí tẹ́ gbà, ẹ ṣèrántí mi. Ẹ rántí wípé mi ni mo lágbára àti kó yín yọ kó nínú tó dé sí yín. Tẹ́ ẹ bá lè ṣe yìí o, kí lè sì èmi Ọlọ́run ọba, kí ni tèmi náà Ọlọ́run ọba tí ń ṣe fẹ́yìn náà? Ǹjẹ́ fadhkuruni, ẹ rántí mi pẹ̀lú àfọ̀mọ́, ẹ rántí mi pẹ̀lú ìgbà bí mo ṣe tó bí lọ́ba ìgbà gbọ́ lọ́kàn yín, ìmáa hùwà, ìmáa ṣẹ̀sìn, ìmáa lo gbogbo ara yín sérí ìlànà èmi Ọlọ́run. Azkurukum, èmi Ọlọ́run ọba màá san yín lẹ́san tó dáa láyé ní, màá fún yín nípò tó dáa láyé ní, màá sọ yín lórúkọ gidi láyé ní. Ó bá wá dàlí kìyàmà, àdìpẹ̀lẹ́ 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 ẹ̀san màá fi san yín lẹ́san. Èyí wọn ní í ṣe déédéé má hadisi Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ana inda husni dhanni abdi bi. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ ní Yorùbá, ibi tí ó bá fọlọ́wọ́n ọba rẹ sí ló ti bá. Èròǹgbà tó dà, àbá tó dà tí ẹrú mi bá ń ṣe sí mi, ibẹ̀ ni ó ti bá mi. In dhakarani fi nafsihi dhakartuhu fi nafsihi. Bẹ́rù bá ṣèrántí ẹ̀mí, yóò bá ṣèrántí ẹ̀mí Ọlọ́run nínú ẹ̀mí rẹ̀, èmi náà ṣèrántí rẹ̀ nínú ẹ̀mí tèmi náà. Allahu akbar. Ọlọ́run bá ní tó o bá jòkó lẹ̀ tó ń ṣèrántí Ọlọ́run tó lọ́kàn rẹ tó tẹ̀bẹ́ nìkan sọ, wàláhì bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba ó sì máa ṣèrántí tiẹ̀ náà lọ́dọ̀ rẹ̀ lọ́hùn tí ò ní bẹ́ẹ̀ nìkan sọ. Ànábì ní in dhakarani fi mala'in dhakartuhu fi mala'in khairin minhum. Tó o bá wá lọ ṣèrántí Ọlọ́run láwùjọ àwọn èèyàn, láwùjọ àwọn ẹnìkan níjókòó kan, Ọlọ́run bá ní inú mi mọ̀ tó wọ́n ṣèrántí mi lára àwọn ẹ̀dá rèé, èmi náà wà lọ ṣèrántí rẹ láàrin àwọn ẹ̀dá tí wọ́n níyì, tí wọ́n nípò, tí wọ́n ná lájọ àwọn tó ṣèrántí mi láàrin wọn lọ. Ànábì wọ́n sọ nù hadisi ni, hadisi kudusi ni, in atani Shibran ataytuhu barran. Ànábì ní Ọlọ́run bá ní tí o bá súnmọ́ mi ní àlàfòfo ìka méjì, a máa súnmọ́ ẹ ní dèdè ìgbọ̀npá, dèdè ìgbọ̀npá máa fi súnmọ́. Jẹ́sí pé wọ́n bá yìí tí wọ́n lò èyí tó tóbi jù bẹ́ẹ̀ lọ ni màá fún ọ. Bó bá wá sọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ni tí ń rìn, Ọlọ́run ọba ní eré lòun fi pàdé ẹ̀. Allahu akbar, Allah. Ànábì sì sọ pé fọ́nù àdìsí wípé gbogbo ìgbà tá a bá sì ti wá jókòó lẹ̀ níbì kan, tá a bá ti ń ṣèrántí Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ ó sì sọ̀kalẹ̀ bá wa mẹ́, àwọn màláíkà ó sì sọ̀kalẹ̀, wọ́n sì rọgbà ká wa mẹ́ lójú ẹsẹ̀ lẹ́ẹ̀kan náà. Lọ́la ń tà ń ṣe, lọ́la títóbi ń tà ń ṣe. Ǹjẹ́ ìmọ̀ wa ṣe tẹ̀síbíhù, ìmọ̀ wa ṣàzíkiri Ọlọ́run, kò sí ní tó tó, kò sí ní tó nípò tó lọ́dọ̀ Ọlọ́run. Ala bi dhikrillahi tatma'innul qulub. Gbogbo ẹni bá ń bẹnu hello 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 tí ò rí bí farasí, tọ́kàn rẹ̀ ò balẹ̀, tí ò mọ ibi tí ó gbé gbẹ́sẹ̀ sí, tí ò ní ṣe, tí ò mọ ní tó lè gbé ṣe mọ́. Fadhkuruni, ṣèrántí mi. Tó o bá ti ṣèrántí mi, ọkàn rẹ̀ ó sì máa balẹ̀, ò ní mọ tí mú ẹ lọ́kàn balẹ̀, nítorí wípé àlàyé tẹ̀ tí mọ̀ ẹ tẹ̀ tí gbọ́ tẹ̀ tí mọ bí tẹ̀ ń lọ. Zikiri Ọlọ́run ní fi ni lọ́kàn balẹ̀, kò sí ní tó bá náà bẹ́ẹ̀ ni, kò sí ní tó bá zikiri Ọlọ́run. Tó o bá ṣèrántí Ọlọ́run nígbà ìlekoko, nígbà ìpọ́njú, òwò àǹkóòkàn èmi náà ṣèrántí rẹ lásìkò ni. Òrí ànábì Zanuni, ànábì Yunus ọmọ Mọ́tà, ó pé kí Ọlọ́run bá wí. Falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun. Nǹkan kan ṣo tó kó Yunusu yọ nígbà tí ó ṣe Ọlọ́run ọba gbọ́ yìí, tọ́lọ́run ọba ò tí ì paláṣẹ tó rí nípa ànábì lòun tóun náà wá gbégbèsè wípé òun náà ànábì sáà lèmi náà, èmi náà mo lè mú decision mi bí mo ṣe fẹ́. Ó kó bá níwájú Ọlọ́run. Ọlọ́run bá nígbà tí ilẹ̀ fọ́mọ tí orí gbígbà, ó padà kó sódò, alẹ́jà ní kó gbé. Àmọ́ la wípé ńgbà tí gbígbà tó rí pé gbogbo ẹ lé tí orí gbígbà, kò rántí nǹkan mi o, Ọlọ́run bá yìí ló rántí o. Ọlọ́run bá ní tí kì í bá ṣe pé falawla annahu kana minal musabbihin, tí ì bá ṣe pé ńgbà tó wọnú ẹja ilẹ̀ kan náà kò rántí nǹkan mi àfọlọ́run. Wa nada fi dhulumati an la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Àdúrà zunu ni gbogbo ẹni bá sì ti ń bẹ nínú ilé kókó tó bá wí, Ọlọ́wọ́n bá ní ayé àfihàn akóyọkónú ẹ̀. Ànábì Yúnúsù ńgbà tó Ọlọ́wọ́n bá nígbà tó wá níbi kó sínú ẹja tán, tó jẹ́ sí pé òkùnkùn ribiribi ni, òkùnkùn nú ẹja, òkùnkùn sáré odò, òkùnkùn nú omi, òkùnkùn òru, àwọn òkùnkùn wá gbó ribiribi olókùnkùn tí ò ní tí ò sí ìmọ́lẹ̀ kan tó lè gbàbì kan jáde sí, tóun náà mọ̀ wípé kò sóhun tó lè kóhun yọ mọ́. Kí ló wá ṣe? Ó wá kígbe pọ́lọ́. Bẹ́ẹ̀ náà ni tó bá le fún wọn náà, tó ọ̀rọ̀ kan mọ́, tó rí ibi tó gbà mọ́, tó rí tó lè ṣe mọ́, àwòkọ́ṣe rẹ nu, àwòkọ́ṣe gbogbo wa náà nu. Ànábì Yunus ni. Kí láà mọ̀ wí? La ilaha illa anta Subhana inni kuntu minadh dhalimin. Tó ìrẹ́ Ọlọ́run, kò sọ́ba kàfin Ọlọ́run, mo ti ṣàbòsí o, mo ṣàbòsí o, mo ṣàbòsí rẹ o. Bí Yúnúsù ṣe wí nù, Ọlọ́run bá ní a èyí tó wí nta ń retí lọ́dọ̀ rẹ̀ ló wí nù. Ọ̀dà ayáfi rẹ̀, ayọ̀ǹda rẹ̀. Ǹjẹ́ fadhkuruni, ẹ ṣèrántí mi nígbà tó bá le fún yín, nígbà le koko. Adhkurkum, èmi náà ó ṣèrántí yín o. Ẹ wá rí gẹ́gẹ́ bá a ṣe wí udhkuruni, a sọ wípé a fi ọkàn ṣàzíkìrì, a fi ara hàn ṣàzíkìrì, a sì fi ara náà fi ṣàzíkìrì. Mẹ́tẹ̀ẹ̀ta yìí la kójọ sínú wọn, ló fi já sí wípé nínú olórí àzíkìrì nìyẹn lọ́lọ́run bá fi ń sọ wípé fa idha nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila dhikrillah, ẹ tara ṣàṣà lọ síbi àzíkìrì lọ́sàásù lọ kírun. Nítorí wípé nínú òun zikiru bil qalb yóò wáyé, torí pé àníyàn rẹ tó dà nínú ọkàn ni. Ìnínà wáyé tó kù sí nínú sunan nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọkàn la fi ń dà níyà, ọkàn ni láti fi máa wá tọ irun tá à ń ké títí fi lọ dé parí. Nítorí pé tọkàn rẹ bá kó nù bíntín, wàá ṣàṣìṣe nù òun náà. O bá ṣọ́ra tó pé wọn náà ló ń dá kí tó bá sílẹ̀ ìmáàmù, wàá ṣàṣìṣe mẹ́. Ọkàn gbọ́dọ̀ wà ń dùn nínú wọn. Lànà bíbí sọ fún wa wípé kò sí dáadáa kan fún níwọ̀n o, àfi èyí tó bá ìgbà tọkàn rẹ̀ bá dúró lára nínú òun látò sọ pé òun rẹ̀ dúró. Ń já sí pé èyí tọkàn ṣe déédéé máa ń tá hàn sọ tára náà sì ń ṣe òun ló jẹ tiẹ̀. Àmọ́ gbà tọkàn bá kó lẹ́nu òun tọ̀, àzíkiri rẹ̀ ò mọ̀ dúró mọ́ o. Ànábì sì ti fi wá nu hadisi wípé ń bẹnu àwọn èèyàn tó kí wọn lọ́yẹ́ sí wípé ntí a rí fún wọn nínú òun wọn kò ní ju 4 nínú 10 lọ. Àwọn ẹlòmíì 2 nínú 10 nínú 10 láàrí fún wọn ní ládàá. Àwọn ẹlòmíì 2 ni wọ́n rí gbá, ẹlòmíì ẹ̀kan ṣoṣo ló gbà. Kọ́dà bàbá èlò ní lásìkò wa yìí, ẹlòmíì náà ń kírun tí ò ní rí ládàá kankan o, tó yá sí wípé ó dìde ó tó fi kí délẹ̀, ọkàn rẹ̀ ò sí mẹ́ o. Èyí ló sì pọ̀ lásìkò wa yìí, wàláhì. Kọ́dà láwọn lè máa mú gan tí wọ́n gbé bá ti ṣe wọnú ìrún báyìí tí wọ́n fi jáde mẹ́ wọn mọ́ kí ni wọ́n ké. Àwọn gáà tún lè bí wọ́n lè rí bí mọ́mù ayàwó lè ra ké nínú ìrún tí ẹ kí tán ní sí, wàláhì ó ti gbàgbé, tó gbé ó kàn ké bẹ́ẹ̀ ní kọ́kàn rẹ̀ sí lára àrùn tí ń kí. Pàtàkì jùlọ lásìkò tí bùkátà ó ti wọ ọrùn fẹ́lòmíì, níbi tẹ́lòmíì tí ó ti gbéra rẹ̀ kọjá àpò bí tọ́lọ́ wọn bá gbé sí, tí wọ́n ń sáré lẹ́yìn tí ò jẹ́ tiẹ̀, ní ti ń pa wá láyé nù, ní ti ń kó bá pọ̀lọpọ̀ láyé wa tá à ń bá lọ yìí nù. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ o, Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ o. Ǹjẹ́ ntọ́ bá sì ń sọ jáde lára gbogbo ń tà ń sọ nínú òun títí fi délé àzíkiri ni subhana rabbiyal azim, subhana rabbiyal ala, Allahu akbar, sami Allahu liman hamida, gbogbo ẹ̀ délẹ̀ àzíkiri ni, kò sí nǹkan mi. Ǹjẹ́ ríkèríkè ara wa wá ń ṣe wá ń kọ̀nfàmù gbogbo ẹ̀. Ìrun òun ló kó mẹ́tẹ̀ẹ̀ta jọ. Gbogbo ìgbà tó bá sì ṣe àzíkiri, bọ́kàn pẹ̀lú ahọ́n gbọ́dọ̀ yọ sọ nǹkan náà kankan náà, bára náà ní í ṣe òun pẹ̀lú ọkàn wọn gbọ́dọ̀ yọ papọ̀ ni. Ǹjẹ́ bá a tú kò tán, fadhkuruni adhkurkum, fíìlì àti jàwábù rẹ̀ ni, kò ju gbólóhùn méjì náà lọ. Eré ẹ̀ ní gbogbo nǹkan sì dúró sí pátápátá. Ǹjẹ́ Ọlọ́run bá wá fi ọ̀kan lé léyìí tó jẹ́ sí wípé òun náà ń tiẹ̀ déédéé tàkọ́kọ́ ni, a sì tún lè pe tàkọ́kọ́ ní am, kí lè kó jẹ́ khas. Bẹ́ẹ̀ ni eléyìí náà tún lè jẹ́ am, Kí tìyín tún jẹ́ khas, wọ́n jọ wà papọ̀ ni. Nítorí pé àzíkìrí tọ́lọ́wọ́n ọba lè yí o láàrin rẹ sọ́lọ́hun, ó ṣe síkìrì fọ́lọ́hun, ó ṣoore fún ọ, kò ṣoore fún ọ láti ṣe síkìrì, nítorí pé àlà ásìlò ní pé wáyé rẹ oore ni. Wa in ta'uddu ni'matallahi la tuhsuha, ò lè ká oore torí tọ́lọ́wọ́n bá ṣe fún ọ, ó sì ní láti ṣàzíkìrì ta. Washkuru li, bí tọ́rọ̀ wa dénú. A sọ pé tàkọ́kọ́ èyí ń ní ṣèrántí tọ́lọ̀ àsomọ́ nǹkan kan, àmọ́ yìí ní washkuru li, ẹ wá dúpẹ́ fún mi. Fíìlì ṣàkárà yata'adda bi nafsihi wa yata'adda bil-lami. O lè sọ wípé ushkuruhu, o sì sọ wípé ushkuru lahu. Láàmù ni wọ́n ń pè ní láàmù tìbíyàní, láàmù tẹ̀blíg. Láàmù tẹ̀blíg ni wọ́n máa ń pè yín o. Insahu wansahu lahu. Kò sọpẹ́ fún lóhun lóhun nìkan ní láàmù ni ń lọ fún un, ń sọ ẹnìkan mọ́ nínú ọpẹ́ rẹ̀, òun ní ṣùkúrú lahu. Tá òun wá jẹ mọ́ òun oore tí Ọlọ́run ọba bá ṣe fún wa. Àwọn á sọ wípé ó jẹ́ àm fún síkìrì, bẹ́ẹ̀ ni ó sì tún jẹ́ káàsù fún. Tó o bá rí síkìrì ṣe, ushkuru lahu, ó ṣọpẹ́ fọlọ́run lórí àzíkìrì tọ́lọ́run bá ṣe fún ọ. Àkọ́kọ́ nù nígbà orí síkìrì ṣe, ó mọ̀ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run ọba, mo dúpẹ́ pòun fún mi ní síkìrì ṣe. Ọpẹ́ lérí síkìrì ni. Síkìrì jẹ́ fún tọ́lọ́run, ṣúkúrù jẹ́ lérí oore tọ́lọ́run ọba ṣe fún ọ. Oore ní sì ti bẹ̀rẹ̀ lérí àzíkìrì náà lọ́kọ́kọ́ fi kọ́kọ́ gbé àzíkìrì ṣáájú náà. Washkuru li, ẹ wá dúpẹ́ fún mi lérí ìkẹ́ mi, àánú mi, oore mi tiẹ̀tiẹ̀ tí mo ṣe fún yín, tó ní tó pé tí Ọlọ́run bá sọ wípé wa in ta'uddu ni'matallahi la tuhsuha, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀mọ̀ ka oore tí Ọlọ́run bá ṣe fún yín, ẹ̀ lè kà tán. Tọ́ ó sì sọ náà yẹ pé wa atakum min kulli wa min kulli wa atakum mimma sa'altumuhu. Inú tẹ́ bí Ọlọ́run ọba léèrè, Ọlọ́run ọba fún yín. Wa mimma lam tasalu, àti ń tẹ̀sí béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba fún yín. Abẹ Ọlọ́run ọba, nǹkan Ọlọ́run ọba ṣe bẹ́ẹ̀ fọlọ́run, èyí tẹ́ béèrè Ọlọ́run ọba ó ṣe, èyí tẹ́ sì tún béèrè náà Ọlọ́run ọba ó ṣe. Mélòó mélòó oore tó dé sọ́dọ̀ yín tẹ́ mọ̀ bí tẹ́ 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 tọ́rọ̀ tí ahọ́n yìí ò tí ì gbàbẹ̀ lọ rí, tọ́nà wá sì ń kò tì yín, tọ́nà wá sì ń kò tì yín. Tọ́ ẹ wá mú orí fọlọ́run. Oore náà dédé àzíkìrì náà lòun náà. Bẹ́ẹ̀ ni à ń fọkàn mú oore lẹ́ni tó fi ń gbà kóre ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti kọ́ ọkàn ló ti kọ́ kó torí ṣukúrú lẹ̀wú mọ́kìtì èèyàn bọ̀ yìí, mọ́kìtì èèyàn bọ̀ ti bí ló fi lò ní lẹ̀wú. Bẹ́ẹ̀ náà ló sì sọ fún tí ó ti sọ nínú Lukman wọ́n ṣúra ní ṣukúrú lì wọ́n lè wà lè àwọn tó dáa tó yóò ṣe fún lọ́tọ̀ lọ mọ́sọ̀tẹ̀ lómi ìmọ̀ tiwọn. Múre fún mi pẹ̀lú ọkàn rẹ, múre fún mi pẹ̀lú ahọ́n rẹ, lẹ́ni tí ó mọ̀ sọ alhamdulillah, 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 alhamdulillah. Wá múre fọlọ́wọ́n ọba látara oore náà tó ṣe fún ọ, ìlórí sáyè ibi tọ́lọ́wọ́n bá ní o lò ó sí, àwọn ẹni tọ́lọ́wọ́n bá ní o fi fún, ipò tọ́lọ́wọ́n bá ní o gbé e sí, ìgbà ni ló tó múre. Ìmáa ṣe alhamdulilayi nìkan ò tó, ìdí ọ̀rọ̀ láti ọkàn nìkan ò tó, máa wá lóore nìsọ́bí tọ́lọ́wọ́n bá ní o lò ó sí. Mẹ́tẹ̀ẹ̀ta ní ó papọ̀ ní ó fi wá di wípé Ó mú oore fọlọ́hún. Wala takfurun. Ọlọ́run bá wa ní àìmọ́ wa ṣàìmúre. Lóòótọ́ la takfuruni ó wá kó jẹ́ dídùn fún ṣúkúrù. Oúnjẹ òdi ṣúkúrù ní wípé tá a bá mú oore, á ṣàìmóore. Ìyẹn ni káàsù rẹ̀, àmọ́ àm ńláńlá ti gbé e sí. Nítorí wípé ìṣàìmóore ìpele mẹ́ta ló wà. Àkọ́kọ́ ń bẹ̀ lẹ́ni tí ó kọ oore ni wípé oore yìí bẹ́ẹ̀ kì í ṣe tàtọ̀dọ̀ Ọlọ́run, òun náà ló ń gbìyànjú tóun a iná mọ̀ tí tún ala ilmi ní indi planning mi ni, làákàyè mi ni, òye mi ni, ẹ mọ ibi tí mo kàwé dé ni, ẹ mọ pé ẹ mọ òbí mi ló ti lówó tẹ́lẹ̀, owó àwọn òbí mi ni, ogún tí mo jẹ́ ni, òun ni mo fi ẹni tó ní àkọ́kọ́ nù. Ẹ̀kejì, èyí ló burú jù. Ẹ̀kejì, Ọlọ́run bá ṣoore fún wá ń gbóre nípa mọ́, kò jẹ́ kẹ́nìkan ọmọ kóre mẹ́mẹ́. Ó wá da ahun sílùú àròrè lára rẹ̀, kò ló fara rẹ̀, kò ló fẹ́ nìkan. Ìmọ̀ àfọ̀rẹ́ Ọlọ́run ọba gbé gbóre Ọlọ́run ọba pamọ́. Ẹ̀yin ọmọ tún burú nù. Tọ́ ó ń gbóre Ọlọ́run ọba pamọ́. Ẹ̀kẹta, kò fẹ́, kò fọkàn fi gbóre Ọlọ́run ọba gbọ́. Ìwà ń ti òrè Ọlọ́run ọba sára ẹlòmíì síbòmíì. Àwọn alágbájá ló ṣe tó ń fóun, àwọn kìnnìkan ló ṣe tó fún àwọn ọlọ́mọdé àmọ́. Ọlọ́run bá sọ wípé ìtakóre ni aburú ńlá ńlá mà ni. Tọ́ ẹni bá ti wá takóre yóò di kèfèrí, kúfùrù ńlá ó wá padà ṣẹlẹ̀ nígbà wọ́n bá kọjú orí Ọlọ́run tó ní kì í ṣe tọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti kó. Ǹjẹ́ èyí ni ó jẹ́ wọ̀nba tí a lè sọ lónìí nípa àyà yìí, àyà ńlá yìí? Fadhkuruni adhkurkum washkuruli wala takfurun. Táàtù fi máa pàdé ní àyájọ́ tí ń bọ̀. Ọlọ́run ọba yóò ṣàlékún oore fún èmi àti ẹ, yóò ṣe wá lẹ́ni tí yóò máa kí Àkùránì ní gbogbo ìgbà, tí ó sì máa gbọ́ yé. Àlùbáríkà tí ń bẹ ní Àkùránì, Ọlọ́run jẹ́ ó jẹyọ ságbolé ẹnì kọ̀ọ̀kan wa, sínú fámílì ẹnì kọ̀ọ̀kan wa, sírí àwọn ọmọ wa, sínú iṣẹ́ wa, ìlọsíwájú kó wọn bẹ́ẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Àníírí ìtí ó jù wa lọ o. Títí àtúnfi máa pàdé, kí oore Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run, ìkí Ọlọ́run ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa o. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمد عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó fi àánú rẹ̀ àti ìfẹ́ rẹ̀ fún àwọn ẹ̀dá fi sọ Alukur'ani kalẹ̀ fún Anabi wa Muhammad, wípé kí Alukur'ani yìí kó máa jẹ́ ìtọ́nisọ́nà, ìfinimànà, kó máa wá jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí Yóò bá máa lo Alukur'ani, ìmọ́lẹ̀ tí ó máa tọ́ka wa lọ síbi tó yẹ á gbà. Gbogbo ẹni bá ti wá lálùkùránì nínú ilé ayé rẹ̀, ó ti ní fọkànbalẹ̀, ó ti ní ìmọ́lẹ̀, àánú Ọlọ́run ọba ti ń bẹ pẹ̀lú rẹ̀. Ìrẹ̀ Ọlọ́run, fi wá lọ́kàn balẹ̀, ṣàlékún ìmọ́lẹ̀ rẹ̀ fún wa, ṣàlékún ìfọ̀kànbalẹ̀ rẹ̀ fún wa. Àwa tọrọ kí a ti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tí Ọlọ́run ọba sọ Alukur'ani kalẹ̀ sínú ọkàn rẹ̀, tó wá mọ̀, tó wá yé, tó gbọ́ yé finifini, tó wá ń fi ń hùwà hu, tó fi wá ń ṣayé, tó fi wá dibi wípé ńgbà wọn ń bi Aisha léèrè wípé ṣàlàyé ìwà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Aisha ní Alukur'ani náà ní ìwà rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé Ànábì gbọ́ Alukur'ani yé finifini, ó sì wá mọ ibi tọ́lọ́wọ́n bá ní á lò kọ̀ọ̀kan sí, tó fi wá dibi wípé kò sí kan lò, gbogbo kọ̀ọ̀kan tó lò ló gbé sáyé rẹ̀. Tó o bá wọlé ayé Ànábì láti bẹ̀rẹ̀ débi ó parí sí, Alukurani náà ni wàá bá ń bẹ̀. Ǹjẹ́ kò sí ní tó wúlò fún wa láyé tó kọjá Alukurani? Ká wá máa ké, ká máa ha, ká máa tọ̀, ká máa wá wá ìtumọ̀ rẹ̀ ní gbogbo ìgbà. Ìyún ló ń láti jẹ́ adáfù wa lórí gbogbo nǹkan. Ǹjẹ́ ìpàdé wa bá a ṣe máa ń pàdé ní gbogbo ìgbà lérí tírà Ọlọ́run, òun náà la tún mú wá fún yín lónìí. Tẹ̀fsíìrì Alukur'ani wa tí a ń bá lọ, súrà tí a sì ń tú náà ní Suratul Baqara. Ibi a ti dúró níjọ́ òní náà ní àyà 151 tí ń jẹ́ 151, 151, ibẹ̀ la ti dúró. Léyìí tí Ọlọ́wọ́n ọba ń sọ fún wa, kama arsalna fikum, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, kama arsalna fikum rasulan minkum yatlu alaykum ayatina wa yuzakkikum ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. Gẹ́gẹ́ bá a ṣe ṣe láyẹ̀ láyé lérí oore, gẹ́gẹ́ bá a ṣe ṣoore ìfòjíṣẹ́ àbìjì òjíṣẹ́ ránṣẹ́ sí yín, bá a ṣe fún yín ní kíbílà níbùyọ oòrùn, níbi ìdojúkọ yín tẹ́ fi máa kírun, tá a ṣẹ̀ṣàbí tó dáa fún Ànábì wa Muhammad fáwọn àlìhùmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni a fi òjíṣẹ́ ránṣẹ́ sí yín, ẹ̀yin Kùrẹ́ṣì àtẹ̀yin àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlàyé nípa òjíṣẹ́ yìí, ìròyìn òjíṣẹ́ yìí, àwọn ti tú wá lọ, àmọ́ àtùmọ̀ ara wa létí. Nínú ń tá a gbélé lọ́wọ́ tá a ní ó ṣe níṣẹ́, yatlu alaykum ayatina, kó máa ké àwọn àyà wa fún yín láyà tó gba kíké àtẹ̀yí tó gba títọ̀, ìfòye tọ̀, ìfòye máa ké. Tó bá wá ń ké fún yín ní kíké, kó sì máa ṣàfọ̀mọ́ yín nínú ìwà yín, nínú ìsọ̀rọ̀ yín, nínú ìgbálò yín, nínú ìbáṣepọ̀ yín láàrin ara yín. Nítorí wípé ìwà ẹni ní ń dá la fi ń dolùmọ̀, la fi ń dà fà. Afá tí ò bá níwà, ìmọ̀ rẹ̀ ò lè jókòó dáadáa.
Nítorí wípé ara rẹ̀ ò ní balẹ̀ tó bá fẹ́ lo mímọ́. Ìdí nù tọ́lọ́wọ́n bá fi sọ wípé yuzakikum, yóò fọ̀ yín mọ́ kó lára ìwàkúwà, ìwà jàgídíjàgan, ìwà mọ́tómọ́tó, ìwà gidi kò láti sí lára àfa. Kó o tó kéwú láti kọ́ fọ̀ yìí nì mọ́. Tó bá wá fọ̀ mọ́, tí kéwú bá wá dára rẹ, tí wà yìí bá ń bẹ ń bẹ, kéwú rẹ ò ní wúlò fún ọ, kò ní wúlò fáyé. Ó máa wá lo mímọ́ pẹ̀lú ìjà, pẹ̀lú jàgídíjàgan, pẹ̀lú wàhálà. Ayé ò mọ̀ wá kọ mímọ̀ sí ọ lọ́wọ́. Àmọ́ tó bá ti ṣáájú kí mọ̀ ò tó dé, ìmọ̀ ó wà á bọ̀ ọtún yìí tí ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò bọ̀ ọtún ṣe. Tágídí bá ti ń bẹ lẹ́mìí, bí mọ̀ bá dé, ìmọ̀ láàmọ̀ fi lo agídí. Lọ́wọ́ bá fi gbé ń ṣe rí wípé yuzakikum wa yu'allimukum, yóò máa wá kọ́ yín lálùkùránì lẹ́yìn ìgbà tó ti fún yín níwà tó dáa, tó ti kọ́ yín ní ìbánigbé tó ṣe é wò, tó dáa, tó mú tí ó mú ni máa nfààní mímọ̀. Yóò mọ̀ wá kọ́ yín ní Al-Qur'ani Ọlọ́run. Ẹ wà mọ àwọn tó jẹ́ òṣùlù ńbẹ, àwọn tó jẹ́ fùrùn ńbẹ, àwọn èyí tó jọ̀rọ̀ yẹn, èyí tó jẹ́ mustahabu, èyí tó yóò wá gbé gbogbo ohun tí ń jẹ́ sìn látara Alukurani yóò fi yé yín. Wàlìhìkìmátà, yóò tún wá fi àsọbádé tí ó jẹ́ sí pé òun ní súnà ní, tí ó fi máa wá ṣàlàyé Alukurani ní, tí ó sì tún máa wá mú èyí tí ó wà nínú Alukurani, yóò máa mú wá fún yín, yóò fi jẹ́ kẹ́ ẹ lè gbàgbọ́ yé Alukurani ní àgbọ́yé tó péye. Méjèèjì pọ̀ náà ní ń jẹ́ masọ́dìrì ṣẹ̀ríà. Mọ́sídàrí méjèèjì àkọ́kọ́ tí kò àti Ìsìlámù dúró lérí ẹ̀ náà ní Alukur'ani wa sunna. Òun náà ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa: taraktu fikum ma in tamassaktum bihi lan tadillu min ba'di. Mo fà àwọn kan méjì kan lẹ̀ fún yín, tí ẹ bá lè di mú dáadáa, ẹ ní sọnù lẹ́yìn mi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam gba mo bá lọ tán. Kitabullahi wa sunnati, tírà Ọlọ́run àti súnà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, méjèèjì là ń so pọ̀. Àyè di Kùránì nìkan mú ká wá sọ wípé Kùránì yìí làwa jẹ́, Kùránì nìkan làwa nídìí, ànídìí súnà. Ó sì tún wá gbọ́dọ̀ sọ wípé òun súnà nìkan níwọ, ò fẹ́ gbọ́n tí Kùránì wí. Ibo ni súnà ti kó òbí bá ṣàlàyé Kùránì ni? Kùránì sì ni ò lè dádúró, òun náà tún nídìí àlàyé tí súnà ó fi yé wa, torí pé ò lè dá Kùránì gbọ́yé tànàbí ò bá tó fún wa. Ànábì òun lọ́lọ́wọ́n ọba ní kó wá ṣàlàyé tí ń bẹ nínú Àlùkùránì ìfẹ́ ní kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ tó wá jẹ́ báyìí, yu'allimukumul kitaba wal hikmata, ó ń kọ́ yín ní mímọ̀ Kùránì, ó sì ń kọ́ yín ní mímọ̀ òye, mímọ̀ súnà. Méjèèjì pọ̀ lànàbì fi ṣiṣẹ́ ṣe, ló sì fi fún wa lé ọ̀nà tá a máa lọ. Ọlọ́wọ́ bá sọ wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ànábì yìí, ìǹtẹ́ ti mọ̀ tẹ́lẹ̀ yóò máa fi mọ̀ yín, ìǹtẹ́ wá gbọ́ rí, tẹ́ ẹ sì gbọ́ níbì kan rí, tẹ́ ẹ sì mọ̀ rí, yóò tún fi mọ̀ yín. Àkọ́kọ́ bẹ́ẹ̀ nínú ìtàn táwọn alágbọ́wọ́ mọ̀ láyé láyé rí, ànábì mú wá fún wọn. Bó fẹ́ bí wọ́n gbọ́ díẹ̀díẹ̀ nínú àwọn ìtàn míì tí wọ́n ń gbọ́ lẹ́nu àwọn Bani Israẹla, lẹ́nu àwọn Yehudi, lẹ́nu àwọn ìtàn àtàmì kọ̀ọ̀kan tí wọ́n ń gbọ́ káàkiri. Àmọ́ ìgbà tí Kùránì wá dé, èyí tí wọ́n gbọ́ tẹ́lẹ̀, Kùránì wá mú wá fún wọn léyìí tó pọ̀ nípa ìtàn Núhù. Bí wọ́n bá tiẹ̀ gbọ́ finifini kan ni wọ́n ń gbọ́, àmọ́ ìgbà tí Kùránì dé, ó ṣàlàyé rẹ̀ fún wọn fínífíní, gbogbo ohun tí wọ́n gbọ́ tẹ́lẹ̀ ó gbé wá fún wọn. Nípa Sàmúdù, nípa Áàdù, gbogbo ohun tí ó ṣẹlẹ̀ sí Nípa ti Ṣuaib, pàtàkì jùlọ yawmu dhulla, ọjọ́ òbòjì tó wáyé, wọn gbọ́ tẹ́lẹ̀ nínú àwọn tàntàn tí ń gbọ́, àmọ́ Kùránì dé, ó wá mú wa fún wọn fínífíní ọ̀pọ̀lọpọ̀ tán tí wọ́n gbọ́ àlàyé rẹ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ ni Ọlọ́run bá ń sọ nínú Ali Imran nípa Anabi Zakariya. Wa ma kunta ladayhim idh yulquna aqlamahum ayyuhum yakfulu Maryama wa ma kunta ladayhim idh yakhtasimun. Ìyá Ànábì ó mọ̀ sí mẹ́ nígbà tí wọ́n ṣe fanfa láàrin ara wọn, ta ni ó wá tọ́jú Mariama, ta ni ó wá gbà á tọ́, ta ni ó gbà á tọ́, ó sì sí mẹ́ nígbà tí a ní kíkó wá kó máa ju kó máa ju kálámì rẹ̀, kó máa ju sínú omi káfí ma ta ni ó tọ́jú Mariama nínú gbogbo wọn, ó sáà sí mẹ́. Gbogbo àwọn yìí, àwọn ọmọ tí àwọn ìtàn tí àwọn Kùrẹ́ṣì, àwọn ọmọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ nílé yìí, tọ́lọ̀ wọn bá wá fi yé wọn, èyí nínú ìtàn ni. Tó nínú sáìdì kí ni ilmul ghaib, nínú tí ó wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú tí ò sẹ́ni tó mọ̀, tí ò sì sẹ́ni tó lè mọ̀ àfọlọ́ Ọlọ́run ọba ó wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam látara alukur'ani ó fi mà wá, ó sì tún wá ní ká Ànábì wa Muhammad sallallahu látara hikma rẹ̀, látara sunna, kó tún wá sọ pọ̀lọpọ̀ ní tí ó ṣẹlẹ̀ fún wa. Tọ́ kí ni tí ó ṣẹlẹ̀ nínú sàárè ìta lè sọ fún wa? Yu'allimukum ma lam takunu ta'lamuna ni nínú hikma Ànábì lọ́pọ̀lọpọ̀ ti wá. Tó bá dàlí kíyàmà, kí ni yóò ṣẹlẹ̀ nínú Kùránì àti nínú hikma méjèèjì wáyé. Tọ́ kọ́dà ọ̀pọ̀lọpọ̀ tí ẹnìkan ò mọ̀ nínú tó ṣẹlẹ̀ lójú ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Kùránì gbé jáde tó sọ, tó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ghulibati Rum fi adna al-ard wa hum min ba'di ghalabihim sayaghlibun. Ọlọ́run ọba sọ fún Ànábì, ó sọ Kùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà táwọn ẹbí ń bẹ lu Maka, tó jẹ́ sí pé àwọn fúrúsù wọ́n jẹ wọ́n jẹ àwọn Rúùmù lọ́jà, léyìí tó jẹ́ sí wípé lójú ogun wọ́n kó wọn, wọ́n borí wọn nínú ogun yẹn. Ọlọ́run wá sọ fún Ànábì wa Muhammad sallallahu wọ́n gúlíbà tí àwọn Rúùmù tó jẹ́ sí wípé àwọn náà wọ́n gba tíra, àfi tíra ránṣẹ́ sí wọn tí wọ́n ní tíra tí wọ́n ń tẹ̀lé láwọn Yahudi àtàwọn Nasara tí ń bẹ nínú Róòmù ni o. Ah, àwọn fúrúsù tí ń sin náà ni wọ́n máa ti borí wọn o. Ọlọ́run wa ni wa hum min ba'di ghalabihim sayaghlibuna fi bid'i sinin. Àmọ́ Rúùmù náà láàrin ọdún mélòó kan síra wọn, Rúùmù náà yóò tún borí fúrúsù padà. Nígbà tí Abubakar gbọ́ àyà ni ọlọ́ba àwọn kèfèrí ní ẹni ẹ̀yìn kèfèrí, lóòótọ́ fúrúsù borí Rúùmù lọ́tẹ̀ yìí, àmọ́ láàrin ọdún 5 sísìn Rúùmù náà borí. Àwọn Kùrẹ́ṣì, àwọn kèfèrí Kùrẹ́ṣì ní ṣé a lè jọ bẹ́ẹ̀ tiẹ̀ tó já sí pé a parí láàrin àwọn méjèèjì lérí èlò, lérí iye báyìí, iye báyìí. Abubakar ni mo gbé iye báyìí kalẹ̀, tí ní ẹni ọ̀dà ayá èmi náà gbé iye báyìí kalẹ̀, tó bá fi ṣẹlẹ̀ pé Rúùmù bá ọba borí, ǹjẹ́ owó ní di tiẹ̀? Tó bá yẹ sí pé Rúùmù bá borí, Anabi kan mú ní ọdún 5. Ńgbà tó dọ́dọ̀ Anabi gba Abubakar mú lọ́dún 5. Abubakar wà lọ bá Anabi pé báyìí, Anabi ní àfi bídí sí nínú ọlọ́wọ́ bá wí, ọlọ́wọ́ bá sọ pé khamsi sí ní bídí wù lọ́dọ̀ Lárúbáwá látọ̀kan lọ́dí mẹ́sàn-án ni, látọ̀kan láti mẹ́ta, láti mẹ́ta afọ, láti mẹ́ta lọ́dí 10 ni wọ́n mú bẹ́ẹ̀. A Abubakar bá padà lọ, ọba ní ẹni tí mẹ́mẹ́ láàrin ọdún 3 tí bá fi ń kọjá ọdún 9, ọ̀dájú Rúùmù láti borí. Ọ̀dà Kùrẹ́ṣì tọrọ kan òye ọ̀dà kò burú, mo gba ìgbà bẹ́ẹ̀.
Kèfèrí tọrọ yé ẹ̀yìn ọdún 7, ó ṣẹlẹ̀ wípé Rúùmù padà borí Furs gẹ́gẹ́ bí Kùránì ti ṣe wí. Wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ǹjẹ́ ẹ mọ̀ láyéláyé, Kùránì ló fi mọ̀ yín. Léyìí tó pọ̀, sayuhzamul jam'u wa yuwalluna dubur. Bádà gbogbo bádà nínú láti Mákà láti sọ kalẹ̀ fánàbí. Ǹjẹ́ ẹ mọ̀ Ọlọ́run bá ti fi mọ̀ yín nù. Èyí ó tún jẹ́ sáìdì kan. Sáìdì kejì náà ni àwọn tó jẹ mọ́ ìmọ̀ sáyẹ̀nsì lóríṣiríṣi tí Kùránì gbé wá, tó já sí wípé lásìkò gbàtà Kùránì ń sọ̀kalẹ̀ ńgbà náà, kò tí ì sí ìmọ̀, ò tí ì débẹ̀. Àwọn sàábé wọn gbọ́yé gẹ́gẹ́ bí àsìkò tiwọn. Lásìkò tiwa nísìnyí tó jẹ́ sí pé sáyẹ̀nsì ó tún gbé pẹ́ẹ́lí síwájú sí ọ̀pọ̀lọpọ̀ àgbọ́yé làwọn ìlà wa tún ní lásìkò wa yìí. Nígbà tó lọ́wọ́ ọba ó ń sọ nínú Al-Qur'ani, sọ nínú Suratu Nahl: wal khayli wal bighala wal hamira litarkabuha wa zina wa yakhluqu ma la ta'lamun. Àwọn ọba lòun á tún máa ṣẹ̀dá ntẹ́yẹ̀ mọ̀. Àwọn ọmọ ṣe yóò máa ṣẹ̀dá ntẹ́yẹ̀ mọ̀. Nígbà yá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ràkúnmí, kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹṣin làwọn mọ̀ ní nǹkan ọ̀gùn tí wọ́n fi ń rìnrìn àjò káàkiri. Àmọ́ lọ́wọ́ ọba tí wọ́n fàyè lẹ̀, ó ní wa yakhluqu ma la ta'lamuna, òun ó sì máa wá ṣẹ̀dá ntẹ́yẹ̀ mọ̀. Onínísìn àwọn tá a fi ń ṣèrìn, tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn káàkiri, nínú àwọn tọ́lọ́wọ́n bá wá dá tó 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 dá tó dá tó dá tó dá, ó wà ní pé sọ́lọ́run ló dá ní bẹ́ẹ̀ ni. Wallahu khalaqakum wa ma ta'malun. Ọlọ́wọ́n bá ṣẹ̀dá yín, ó sì ṣẹ̀dá gbogbo ntẹ́ máa gbé ṣe níṣẹ́. Ń jẹ́ sí pé bẹ́ẹ̀ nìkan ó bá kírẹ́ẹ̀tì mọ́tò, ọlọ́wọ́n ọba náà ló dá mọ́tò ni, nítorí pé ọlọ́wọ́n ọba ló dá, ló sì dáṣẹ́ rẹ̀ tí ń ṣe. Akéré bàálù, akéré oríṣiríṣi nǹkan lónìí tá ń ṣe, tá a fi ń ṣiṣẹ́ṣẹ́ rìn lóríṣiríṣi lóríṣiríṣi, jẹ́ pé ìrìn tá à ń fi, tí wọ́n ń fi oṣù kan fi rìn tẹ́lẹ̀, wákàtí la fi rìn lóde òní. Ọlọ́run ti fààyè nílẹ̀ sínú Kùránì wípé èntẹ́ẹ̀mà àtùmọ̀ fi máa mọ̀ yín. Wa yakhluqu ma la ta'lamun wa yu'allimukum ma lam takunu ta'lamun. Tá a bá sì tún wá fojú balẹ̀, tá a bá wá wò dáadáa, wa yu'allimukum ma lam takunu ta'lamun. Mímọ̀ látìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti wáyé, táyà yìí sì ti sọ̀kalẹ̀, mímọ̀ gbé pẹ́ẹ́lí sí gan léyìí tó pọ̀. Ìgbésẹ̀ tí mímọ̀ gbé lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti wá fi wá dì sí, a lè fi wé ibi tí ayé ti ń bọ̀ títí fi dàsìkò ànábì. Ìmọ̀ ògbé pẹ́ẹ́lí débẹ̀. Ń jásí wípé àdéhùn tí Ọlọ́run bá ṣe síbi wípé ntẹ́ẹ̀mà ìmọ̀ fi mọ̀ yín, òun ló mú àwọn olùmọ̀ mùsùlùmí ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní dá ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ kalẹ̀, ló ń gbé mímọ̀ kalẹ̀, ń gbé mímọ̀ kalẹ̀. Bàbá dé di science, bó bá jẹ́ sí wípé algebra lẹ bá gbé kalẹ̀, tá ń gbé kalẹ̀, tá ń dálẹ̀, àwọn mùsùlùmí ni. A bá dénú mathematics, àwọn tá ń gbé kalẹ̀, àwọn mùsùlùmí ni. Bẹ́ẹ̀ bá dénú table nínú medicine, tá ń dálẹ̀, gbogbo ohun tí wọ́n ń ṣe ń bẹ̀ léyìí tó pọ̀ jù nínú medicine, àwọn mùsùlùmí ló dálẹ̀. À ń láàyàn, àwọn mùsùlùmí ló dálẹ̀. Ní lọ́pọ̀lọpọ̀ níta lè máa sọ ní sáìdì yẹn lérí wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ẹ̀ǹtí mímọ̀ yín ò débẹ̀ tẹ́lẹ̀, látara alukurani yìí á fi ṣàǹfààní fún yín. Ẹ wà dìbí wípé mímọ̀ ni yóò mọ̀ wá dàgbà sí, yóò mọ̀ wá dàgbà sí. Bàbá sọ sociology lónìí, àwọn tá ń dálẹ̀, àwọn mùsùlùmí ni. Tó ọ̀pọ̀lọpọ̀ mímọ̀, ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ tó já sí wípé kọ́dà philosophy, falsafa tá à ń sọ lónìí, tí ayé ti kọ́ mọ Aristo, Platon kan táwọn ti ṣáájú, àwọn ta ló wá gbé philosophy lárugẹ?
Àwọn fẹlòsófì mùsùlùmí ni. Kọ́dà gbogbo àwọn tí wọ́n wá lẹ́yìn tí wọ́n bá fi fìlósófì àwọn mùsùlùmí ṣe, wọn lè rọ́nà gbà, torí pé àwọn mùsùlùmí náà ti wá ni wọ́n wá ṣe dìrásà fìlósófì títí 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 kó tó wá dìbí wípé àwọn kan wá wá níkẹyìn níkẹyìn kẹyìn, àwọn ayé àwọn Descartes, àwọn kan tí wọ́n wá bẹ̀rẹ̀ tí wọ́n náà wá ń sọ kankan. Ó kàn já sí wípé àwa mùsùlùmí tòde òní, àwa lọ̀rọ̀ kàn. Ọlọ́run kó ṣàánú tiwa. Àmọ́nú èyí táwa wà ń bẹ̀, àmọ́nú ibi tí àwa ń lọ, torí wípé ibo la ń gbẹ́sẹ̀ sínú ẹ̀. Tí à ń bẹ Shamsul Arab tasta ala al-Gharb tí wọ́n ṣe nípa wípé ìmọ́lẹ̀ Lárúbáwá òun ló gbalẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó. Àwọn òyìnbó wá ṣiṣẹ́ lérí àwọn iṣẹ́ táwọn mùsùlùmí ṣe làwọn fi débi tí wọ́n dé lónìí. Àwa mùsùlùmí gangan fúnra wa, mímọ̀ táwọn bàbá wa gbé kalẹ̀ tá a jìnnà sí àbójútó níjọ tá a ti fi ìmánu lẹ̀, tá a tún tara mal Kùránì yìí tọ́lọ̀ sọ mbẹ̀ wípé wa yu'allimukum ma lam takunu ta'lamun. Láti ibẹ̀ rí àfà, láti ibẹ̀ ló ti mọ̀ wípé gbogbo ẹni bá di Kùránì mú, tó ń ké lọ́sàn-án, tó ń ké lóru, tó gbìyànjú tó há aságbárí, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá dojú kọ ní mímọ̀ lọ́wọ́ bọ́ fún nímọ̀lẹ́ rẹ̀. Lérí àyà yìí ni wa yu'allimukum ma lam takunu ta'lamun. Nígbà tẹ́ ẹ bá ti ké Kùránì, tẹ́ ẹ wá mímọ̀ Kùránì tó dá yín lójú, yu'allimukum ma lam takunu ta'lamun, ntẹ́ yẹn mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́wọ́n ọba yóò fi mọ̀ yín. Gẹ́gẹ́ bá a ṣe ṣe ládéhùn fúnra wa wípé èyí díẹ̀ tó kù nínú àyà yìí á mẹ́nubà lónìí, bá a sọ kò tán, bá a sọ kò tán, wọn bá àyà yìí náà ni wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ẹ̀ǹtẹ̀yìn mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́wọ́n ọba yóò fún yín ní mímọ̀ rẹ̀. Ní jásí wípé ó di dandan fẹ́mi àti ẹ ká tún padà sí di Al-Qur'an, ká mọ̀ ọ́n ké kó dá wa lójú. Gbèsè àkọ́kọ́ nù. Bó o bá mọ Kùránì tó bá dá ọ lójú, tí kíké rẹ tó neat, tó clean, àwọn màláíkà ní mọ̀ bọ́ ọ lọ, ní mọ̀ bọ́ bọ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀, al-mahir bil Qur'an ma'a safaratil kiramil barara. Ẹni bá mọ Kùránì tó dá lójú, tó jẹ́ bá a ṣe máa ń sọ lásìkò yìí, professional nínú Kùránì kíkà, òun àtàwọn màláíkà náà mọ̀ jọ lọ. Ìgbésẹ̀ àkọ́kọ́. Ìgbésẹ̀ kejì, wá jẹ́ kí wà rẹ̀ dà, wattaqullah, taqwa kó mọ́ bẹ pẹ̀lú rẹ̀, ìsáfọlọ́hún, ìbẹ̀rù Ọlọ́run kó wà pẹ̀lú rẹ̀. Òun ká Kùránì máa ká pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Nígbà tó o bá ti wá fìbẹ̀rù Ọlọ́run sáyé rẹ̀, tó fọ́ gbogbo lílọ bíbọ̀ rẹ̀ mọ́ kò níbi ìwà àbàjẹ́, yu'allimukumullah, Ọlọ́run yóò fún ọ ní mímọ̀, yóò fún ọ ní mímọ̀ alukurani, yóò fún ọ ní mímọ̀ sunna. Wa yu'allimukum ma lam takunu ta'lamun. Gbogbo ohun tó sì wá mọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ọba yóò mọ̀ fi mọ̀ ọ́. Tó bá ti dídí ké kankan, tó bá ti ké, wàá rí wípé ìṣípayá ní òmò bẹ pẹ̀lú rẹ̀, àgbọ́yé tí ò tiẹ̀ tí wọ́n gan ò tiẹ̀ lérò rẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àwọn afá àgbààgbà ńláńlá tí wọ́n ṣe tafsir alukurani ni wọ́n fi yé wa nínú tírà wọn wípé nígbà táwọn bẹ̀rẹ̀ sí ní tú alukurani lọ, wallahi, Suyuti sọ, Sayyid Qutb náà sọ wípé àwọn fatu wá fún òun gbà míì tó jẹ́ sí wípé òun kàn kọ̀ nǹkan lọ ni, tóun ò sì mọbi tí mímọ̀ yẹn ti kó, òun ò mọ bí tó ti kó, òun sàrí pé òun kọ́ kalẹ̀ lọ. Nígbà tó òun kọ́ kalẹ̀ lọ tán ṣááyà, tóun wá padà wá ń kà ní sọ ni, ìmọ̀mọ̀lẹ̀ yìí, ibo ló àti kó? Wa yu'allimukum ma lam takunu ta'lamun. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ mọ̀ tẹ́lẹ̀, àmọ̀ mọ̀ yín ni, àjẹkẹ́ lápòyé rẹ̀, àjẹkẹ́ lílò, àjẹkẹ́ gbé jáde fún àwọn ẹni tí ó mọ̀ kétìrà yín, fáwọn tí ó mọ̀ kà nípa ọ̀rọ̀ yín.
Ń já sí wípé kò sí nǹkan kan tí à ń pè ní ilẹ̀ àmù tó kọjá wípé máa ka tírà Ọlọ́run, kó o máa gbìyànjú láti wá túmọ̀ rẹ̀. Ọlọ́run mọ̀ wá ṣe fatihu fún ẹ, yóò sì mú fún ẹ ní ilẹ̀ àmù tí ọ̀rọ̀ ni yóò mọ yí ẹ, ìrẹ́ ní o sì máa gbé ọ̀rọ̀ jáde tó tún máa gbé ibo ló ibo ní ibo làgbọ́yé yìí ti kó. Àtàrà wípé ojókòó ti Kùránì tó ń ké ni. Ǹjẹ́ ká ké Alukur'ani, ká ké súnà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí náà ni ó mú wa débi wípé Ọlọ́wọ́n Ọba yóò máa wá kọ́ yín bí bá nàbí ṣe kọ́ àwọn sàábé tí wọ́n ó kọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n mọ̀, tọ́lọ́wọ́n Ọba sì tún gbaṣẹ́ ìrìnṣẹ́ lẹ́yìn ànábì, tọ́lọ́wọ́n tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ fatiu fáwọn tí ń bẹ pẹ̀lú fáwọn àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu, bẹ́ẹ̀ ni Ọlọ́wọ́n bó sì máa ṣe fatiu, yóò wọ́n ṣe ìlànà fún gbogbo kó wa wa náà nígbà tí a bá ti dún mímọ́ Al-Qur'an tí a sì ń ké ní kíké ti àgbọ́yé, tí kíké ẹni tí ń wá mímọ́. A máa tẹ̀síwájú sí lẹ́yìn ìgbà tí a bá ti sinmi díẹ̀. Kí Ọlọ́run Ọba kó fún wa ní àgbọ́yé Al-Qur'ani, kó sì ṣe gbogbo iṣẹ́ wa tí a ń ṣe ní àtẹ́wọ́gbà, kó má lé wa kó nínú iṣẹ́ rẹ̀ tí a ń ṣe, kó sì má gba àṣetánì láàyè lára wa. Ọlá àti tóbi Ọlọ́run.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله